Àwọn àgbààgbà àti àwọn èèyàn pàtàkì tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòròsùn, ọmọ ajẹ̀gbín jẹ̀karahun, ọmọ ajẹ̀karahun jẹ̀gbín, wọ́n mà ti ṣe ìkìlọ̀ ránṣẹ́ fún Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́. Wọ́n ti ṣèkìlọ̀ ránṣẹ́ fún kábíyèsí o pé láti àsìkò yìí lọ, kí kábíyèsí kí ó ṣọ́ra o, kí kábíyèsí kó sì má ṣe rí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Wọ́n ní kí ó má ṣe rí kábíyèsí fín mọ́ wọn, nítorí pé láti àsìkò yìí lọ, àwọn ò ní gba irú ẹ̀ mọ́, àwọn yóò sì máa ṣe ọ̀rọ̀ ọ̀hún ní ó di woro sí woro ni o. Èèyàn pé wèrè la fi ń wo wèrè làwọn yóò fi máa ṣe, táwọn yóò sì máa gbógun ti Aláàfin Ọ̀yọ́ bírú ẹ̀ bó bá tún ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ tí gbogbo àwọn àgbààgbà ìlú Ìbàdàn, ìyẹn àwọn mọ́gàjí mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, tí wọ́n fi ń ránṣẹ́ ìkìlọ̀ sí ikú bàbá yèyé? Ó máa ní tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀yìn nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó di ariwo ńlá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Ẹ rántí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe agbátẹrù ètò àdúrà àti ètò láti kí ọdún tuntun 2026 káàbọ̀, tó jẹ́ pé ètò yìí ni wọ́n gbé kalẹ̀ láàrin gbogbo àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn ẹlẹ́sìn Islam, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn ìbílẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ọba ńláńlá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti wà ńbẹ̀ bíi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn ọba ńlá míì bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbi ayẹyẹ ọ̀hún ló ti jẹ́ pé nígbà tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó débẹ̀, tó ń kí gbogbo àwọn èèyàn, àsìkò tí ó dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó wà lórí ìjókòó ìní Aláàfin Ọ̀yọ́ inú nawọ́ sí Olúbàdàn láti bọ̀ lọ́wọ́ láti kí i káàbọ̀. Ṣùgbọ́n tí Olúbàdàn tó gbójú sẹ́gbẹ̀ẹ́ tí ò dáhùn, tí ò kí Aláàfin Ọ̀yọ́, tí ò sì ṣe bí ẹni tó rí i, ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá tó ti mì gbogbo orí ẹ̀rọ ayélujára títì, tó sì jẹ́ pé títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ni làwọn èèyàn náà sì ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣá o, nígbà tí wọ́n ń fi àtẹ̀jáde síta, ẹgbẹ́ àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, ìyẹn gbogbo àwọn olórí olórí agboolé tó wà nìbàdàn, wọ́n máa fi ọ̀rọ̀ síta láti ṣèkìlọ̀ fún Aláàfin Ọ̀yọ́ pé kó má tó dánrú ẹ̀ wò. Nínú àtẹ̀jáde tí ààrẹ wọn Mọ́gàjí Àsìmíyù Àríọ̀rí àti Mọ́gàjí Nurudeen Akíndé tọ́jọ́ fi síta ní jẹ́ kó di mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ látìgbà tó ti jọba ni ló ti ń tẹ ojú àwọn mọ́lẹ̀ ńbàdàn, tó ń rà wọ́n fín gidigidi. Wọn láwọn fẹ́ kí kábíyèsí mọ̀ pé Ìbàdàn ò sí lábẹ́ Ọ̀yọ́ rárá. Wọn ní báwo ni kábíyèsí yóò ṣe wá sí ilẹ̀ Ìbàdàn lọ́dọ̀ àwọn tí ó tún wá máa jojú Olúbàdàn ilẹ̀ Ìbàdàn? Wọn ní bólúbàdàn bá wọ ní ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe o. Wọn ní Olúbàdàn kì í ṣẹni àrífín, kò sí lábẹ́ Aláàfin Ọ̀yọ́, tó sì ní báwo lẹ́yìn Aláàfin ó ṣe jókòó lórí ìjókòó tí ó máa náwó sí ọba Olúbàdàn láti kì í. Wọn lélẹ́yìí bí ẹni tẹ́yìn ò ṣàpọ́nlé ẹni ni, àti pé yàtọ̀ sí pọ́njọ jórí adé tọ́jọ́ jẹ́ ọba, wọn ló tún yẹ kó wò pé gómìnà tẹ́lẹ̀ ní ọba Ládọjà, sẹ́nitọ̀ tẹ́lẹ̀ ní gbajúgbajà olóṣèlú ni, ó sì tún tó kábíyèsí bí ní ọjọ́ orí, èèyàn pé ọmọ 81 ìní Olúbàdàn tí kábíyèsí ṣiṣẹ́ pé 50 ọdún ní tiẹ̀ àádọ́ta.